Ẹ bá mi tẹ like, love. Ẹ bá mi tẹ like and love. Ẹ dákun, ẹ bá mi tẹ like and love. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣerú iṣẹ́ alẹ́ ní nífọ̀kànbalẹ̀, ẹ ní nísinmi, ìsinmi ò ní jẹ́ titi yín. Kí ló ṣẹlẹ̀ ní kóòtù lónìí? Síwájú ká tó lọ síbẹ̀, ẹ já kí àwọn tó yẹ ká kí. Àwọn kan ni wọ́n gbéṣẹ́ yìí dání o, àwọn kan ni wọ́n gbé tò yìí dání. Àdìó Bàbá ń Bàrígà, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín sẹ́. Aṣíwájú rẹ̀ tá a rí pé ó ṣe tẹ̀lé òun ní Àdìó Bàbá ń Bàrígà. Àdìó Bàbá ń Bàrígà, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún yín. Àtàwọn ẹ̀ka kọ̀ọ̀kan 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 lọ ní bẹ́ẹ̀ náà tẹ́ẹ̀jọ gbé tò yìí dání, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Àti gbogbo tí ń jẹ́ rọ́bì tọ́tùlẹ̀ àyínmà Kwara State, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín, torí pé ètò tẹ́ gbé dání ìwà lọ́ọ̀ì, ètò tí gbogbo ayé nídìí ni, especially ìlú Ìlọrin. Kódà especially irú àwa tá à ń sọ̀rọ̀ yìí, àáfà làwa náà, àáfà sì làwọn tó bí wa, àmọ́ àwọn ò lò jẹ́ wọn lo ìjẹ́ àáfà tiwọn báyìí. Ẹ jẹ́ kí n mú, ẹ jẹ́ n sáré gbé fídíò yìí wá fún yín. Ẹ jẹ́ n gbé fídíò yìí wá. Ẹ jẹ́ má bá mi tẹ like, love and share, torí Ọlọ́run. Update ni ìtinú wá sí dòsí ni, àmọ́ kí gbogbo ẹ̀yin èèyàn náà rí. Ẹ jẹ́ kí n mú fídíò yìí wá. Ẹ dákun, ṣé gbogbo àlà ń rí fídíò yìí nínú kóòtù lónìí lélẹ́yìí? Ẹ bá ń wo fídíò tí mo fẹ́ ṣàlàyé lélẹ́rí lélẹ́yìí. Ẹ fídíò tí mo fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí ni. Ẹ dákun, ẹ bá ń wo fídíò yìí dáadáa. Sẹ́ẹ̀ rí inú kóòtù ní lónìí? Màá play voice yẹn síta kẹ́ ẹ rí. Ọ̀daràn nu o, ọ̀daràn nu. Ẹ ti rí àwọn ọ̀daràn nìyẹn o. Màá tún fídíò yìí ní màá tún tún sọ fún yín, ṣùgbọ́n nínú kóòtù lónìí sẹ́ nílùú Ìlọrin. Ẹ dákun, àwọn mélòó l'Abdulrahman ti kà ó? Ẹ dákun, ẹ̀yin tẹ́ wà pẹ̀lú mi, tẹ́ bá ń gbádùn mi, ẹ má bá mi comment. Ẹ jẹ́ kí n máa rí comment yín. Ẹ dákun, ẹ jẹ́ kí n máa rí comment yín. Ẹ dákun, kó má jẹ́ pé a kàn ń sọ̀rọ̀ ṣòfò ni. Tó bá yẹ pé tí mò ń sọ ẹ̀ ń gbọ́, ẹ bá mi comment sábẹ́ yẹn, ẹ bá mi type ok, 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 ok. Mi ò fẹ́ pẹ́ rárá lórí fídíò yẹn. Dákun, mi ò fẹ́ pẹ́ rárá lórí fídíò yìí. Tó bá pẹ́ tó tọ́lẹ̀ ń gbọ́ mi, tẹ́mi náà ń gbọ́ yín, ẹ bẹ́yìn ṣe ń gbọ́ èmi yìí. Tó bá yẹ pé tó tọ́ bá ní, ẹ dákun, ẹ bá mi type ok. Mo fẹ́ sáré ṣàlàyé ọ̀rọ̀ yẹn láàrin ìṣẹ́jú ráńpẹ́ ni. Ẹ jẹ́ n sáré ṣàlàyé ọ̀rọ̀ yẹn láàrin ìṣẹ́jú ráńpẹ́, ṣùgbọ́n ẹ bá mi type ok. Ẹ dákun, ẹ jẹ́ kí n rí message yín. Aha, Ọláyíwọlá, jazakumullahu khaira. Ajíbọ́lá Adébímpé, alhamdulillah. Ó dàbí pé àwọn èèyàn ń gbọ́ wa dáadáa. Alhaji Mustapha Malami, jazakumullahu khaira. Àwa tí a bá wá láti ìlú Ìlọrin náà, ẹ dákun, ẹ já máa kọ́ sábẹ́ comment yẹn, torí pé àwọn èèyàn ti fẹ́ change Ìlọrin àti irin tó ń kálukú sọ lórí social media ké tó bá yá wá ní Ìlọrin, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlìjánnà. Bẹ́ẹ̀ ni iṣu ẹni a máa tọwọ́ ẹni bẹ́pò. Alhamdulilayi. Ẹ jẹ́ n tó tó fídíò yẹn, ẹ jẹ́ n tó fi hàn yín lẹ́ẹ̀kan sí káyọ̀sẹ̀ wá sọ pé kí ló ṣẹlẹ̀ ní kóòtù lónìí. Ẹ jẹ́ n fi hàn yín lẹ́ẹ̀kan sí, ẹ dákun. Lẹ́yìn ẹ̀ka tí mo fẹ́ fi hàn yín yìí, olórí búre o, olórí búre ṣẹ́tìrì ó ní o, ó ní ṣẹ́rẹ́ àwọn tó dúró tì yẹn? Mò ń bọ̀ wá sọ̀rọ̀ tiwọn náà. Àwọn tó dúró tì yẹn, ṣẹ́rí báyìí, ṣẹ́rí báyìí, ṣẹ́rí báyìí, àwọn nìyẹn o. Ẹ rí èrò nínú kóòtù, ẹ ráwọn yẹn nínú kóòtù. Alhamdulilayi. Ẹ jẹ́ kí n wá sáré lọ síbi ọ̀rọ̀ yẹn láàrin ìṣẹ́jú kékeré, ẹ ká tó tún wá gbà kọ́, because àmọ́ pàwọn èèyàn náà ní ọ̀rọ̀ wà lẹ́mí àwọn èèyàn láti sọ. Òní ni wọ́n gbé Abdulrahman lọ sí kóòtù. Òní ni wọ́n gbé lọ láti custody àwọn ọlọ́pàá tó wà. Wọ́n gbé dé kóòtù lónìí. Àwọn ògo Ìlọrin láti ọ̀dọ̀ olórí wa Àdìó Bàbá ń Bàrígà, gbogbo ẹni tẹ́ ń bá mi tẹ like, love and share, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ fún yín. Alibarika Muhammad. Gbogbo ẹni tẹ́ ń bá mi share program yìí, Ọlọ́run ò ní fi ìbànújẹ́ sọ̀rọ̀ yín. Láti ọ̀dọ̀ olórí wa Àdìó Múrí Bàbá ń Bàrígà, wọ́n gbé dé kóòtù. Ǹgbà tó gbé dé kóòtù lónìí, gẹ́gẹ́ bá a ṣe ti ń gbọ́ látàná, eke Abdulrahman náà ti ń jẹ́wọ́, kò sì ti jẹ́wọ́ tán. Ẹ jẹ́ wá dá wa padà sẹ́yìn. A rí i pé a gbọ́ lẹ́nu àwọn àgbà àfáà nílùú Ìlọrin, àwọn rọ́bìtọ́tìlẹ̀ àìmà, àkójọpọ̀ gbogbo tí ń jẹ́ àfáà nílùú Ìlọrin. Wọ́n sọ jáde yìí pé ẹ dákun, ẹ̀yin ọlọ́pàá Kwara State, ẹ bá wọn ṣiṣẹ́ tó tọ́ lórí ọ̀rọ̀ case yìí. Àwọn ògo Ìlọrin àtàwọn ẹgbẹ́ tó tún kù náà, wọ́n jáde síta, wọ́n sọ̀rọ̀ pé ẹ dákun, àti ìfẹ́ kẹ́ ẹ ṣèdájọ́ lérí ọmọdé ìtorí pé òun nìkan kọ́, wọ́n pọ̀ níbẹ̀ dáadáa tọ́jọ́ ń ṣe. Látìgbà yẹn, àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọ́n gbìyànjú, wọ́n ṣiṣẹ́ gidi.
Wọ́n ṣiṣẹ́ takuntakun, wọ́n ṣiṣẹ́ gidi, wọ́n ṣiṣẹ́ takuntakun. Láti àná l'Abdulrahman ti ń jẹ́wọ́ àwọn tọ́jọ́ ṣe ló fi kà á wípé eré náà ti wà ní Ìbàdàn. A sì mọ̀ pé lóòótọ́ dákọ̀ sí i. Wọ́n ń gbìyànjú láti gbé case yẹn gẹ́gẹ́ bí àwọn information tá à ń rí, àmọ́ case sì wà ń lọrin o. Ẹ má jẹ́ kẹ́ni kankan parọ́ fún yín. Case wà ń lọrin, Ìlọrin ni wọ́n ti ṣe case láàárọ̀ yìí. Abdulrahman ti wá dákọ̀ àwọn mẹ́rin kúnra rẹ̀, ọjà àwọn márùn. Ó ti dákọ̀ àwọn mẹ́rin kún ara rẹ̀, wọ́n fi jọ ń jẹ́ àwọn márùn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn márààrún yìí, àwọn márààrún yìí, àwọn márààrún yìí, àwọn márààrún tó dákọ̀ yìí, Abdulrahman àtàwọn mẹ́rin. Abdulrahman tó ṣiṣẹ́ burúkú yìí, ọmọ 29 years, la ilaha illallah, 29 years. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó dákọ̀ kún yìí, èèyàn kan ṣoṣo ló jẹ́ 31 years nínú wọn. Ó sì dárúkọ wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin àti Abdulrahman tó sì karùn-ún, wọ́n ti kó wọn lọ sí Òkè Kúra nítorí pé wọ́n sì tí ì rí nǹkan tí wọ́n ń fẹ́ tán. Abdulrahman ó sì tó dákọ̀ sí i ní ọ̀dà kọ sí o. Ọlọ́run gbọ́, Abdulrahman ní ọ̀dà kọ sí i nítorí pé yóò lè nígboyà títí kọ́ lọ ṣerú nǹkan tó ṣe yẹn. Òun nìkan ò lè ṣe. Mi ò fẹ́ máa mẹ́sàn orúkọ wọn ni. Ẹ ti rí àwọn orúkọ wọn ni wọ́n tò sókè yẹn, àwọn orúkọ wọn ni wọ́n tò sókè yẹn. Ó ti jẹ́ kó hàn, ó fi wá lọ́kàn balẹ̀ wípé ìdájọ́ òdodo ló máa ṣẹlẹ̀ lérí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àǹdẹ́ gbogbo àwọn tó bá tó wá kù náà bẹ́ẹ̀, kódà tí òun bá ṣe lọrin àti ìlú tó tún kù náà, gbogbo yóò ní nísinmi. Alubarika Muhammad níwájú Ọlọ́run. Ẹ dákun, kí là ń wá? Kí là ń lé? Àwa náà parí ilé kéwù, a jókòó ti sí àfa. Bí mo ṣe wáyé, mo ní business tí mo ń ṣe, mo jẹ jáde ilé kéwù, kò sáfà tó lè fọwọ́ rọ́ mi sẹ́yìn. Gbogbo àwọn èèyàn kan wọ́n ń tàgé ẹ, ọmọ kìíní kan ní, ọmọ kìíní kan ní. Baba Mudirul Markaz Sheikh Habibullah, Ọlọ́run jáde wọn pẹ́. Baba ti sọ̀rọ̀ yìí sẹ́yìn, kò sí nínú àdá Markaz. Markaz yìí kọ́yàn lógun, wàláì, Markaz yìí kọ́yàn lógun. Ogun kọ́ ni wọ́n ń kọ́ ní Markaz, ogun kọ́ ni wọ́n ń kọ́ ní Markaz. Ìbẹ̀rù Ọlọ́run ló wà ní Markaz, ìbẹ̀rù Ọlọ́run ló wà nílé kéwà dàbíyà. Bàbá ṣe Kamaludin, ṣé wọ́n sọ̀gùn ni? Ṣé bàbá ṣe Kamaludin sọ̀gùn owó ni? Ṣé Kàdámù sọ̀gùn owó ni? Ṣé bàbá Yusuf Ali Abu àti sọ̀gùn owó ni? Gbogbo àwọn bàbá yìí dẹ̀ lólé ayé wọn, wọ́n sì rí lò. Kéèyàn bímọ tó pọ̀ kò ní kí bàbá tí bàbá bá yáre, kò ní kí gbogbo àwọn ọmọ yáre. Àfi káyọ̀sẹ̀ máa bẹ̀bẹ̀ yẹn lọ́tọ̀ ni. Ẹ Abdulrahman ò ní bọ́m̀bẹ́ o, Abdulrahman kò ní bọ́m̀bẹ́ o, lágbára Ọlọ́run, Abdulrahman ò ní bọ́m̀bẹ́. Ẹ jẹ́ kí n fi nọ́mbà síta fún gbogbo àwa tí a bá fẹ́ pè wọlé, àwa tá a tún wà ń lọrin náà tá a fẹ́ pè, tọrọ yìí ń káwa náà lára, tó wù àwa náà káwa náà pè wọlé. Ẹ jẹ́ kí n fi nọ́mbà síta ká gba call méjì. Ẹ dákun, ṣébi ìdájọ́ yìí ṣe ń lọ yìí, kí làwa náà rí sí i? Bí ìdájọ́ yìí ṣe ń lọ yìí, kí la rí sí i? Nọ́mbà tá a pè wọlé sí náà ní 08122585096. Nọ́mbà tá a lè fi dá sétò náà nìyẹn, nọ́mbà tí a lè fi dá sétò nìyẹn. Ọkàn wa balẹ̀, àrídájọ́ òdodo lónìí. Wọ́n á ṣèdájọ́, wọ́n á ṣe ní pé ẹ kẹsà àjà ṣe, wọ́n ṣe ní open place. Ah, wọ́n wá ní kí Abdulrahman máa lọ sínú mọ́tò tí wọ́n gbé lọ, ní kí wọ́n dákun, òun nìkan kọ́. Ah, ó sì jẹ́wọ́ sí i. Abdulrahman ò ní bọ́m̀bẹ̀ o, kì í ṣe pé o. Abdulrahman ò ní bọ́m̀bẹ̀ o. Ẹ já gba call méjì, ẹ já gba call méjì. Bàbá wa Ismail, jazakumullahu khaira. Oyèdélé Kẹ́hìndé, jazakumullahu khaira. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí, gbogbo yín pátá la kí. Gẹ́gẹ́ bí update tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn, òun la pass yìí, òun la pass yìí. Abdulrahman ò tí bọ́m̀bẹ̀ o, a sì mẹ́sàn àwọn tó kù. Ẹ já gbé call yìí. A lè pè lórí WhatsApp call, a lè pè sórí WhatsApp call. Ẹ já gba call méjì péré, ẹ já gba call méjì, ẹ já gba call, ẹ já gba call méjì. 08122585096, call méjì péré. Kí ni ntàwa náà rí sọ́sọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, especially àwa tá a jọ máa lọ́rin, tá a bá wà lórí ètò yìí? Ẹ dákun, ẹ já pè wọlé. Kí ni opinion tiwa náà? Kí la lè fi support pẹ̀lú bọ́rọ̀ case ṣe ń lọ? Ah, inú tèmi dùn púpọ̀ lónìí pẹ̀lú nǹkan tá a rí ti ń ṣẹlẹ̀ yìí. Tó bá yẹ pé báyìí ní bá ti ń ṣẹlẹ̀ bọ̀ látẹ̀yìn, ah, kíní yóò ti dínkù. Kí ni age ẹ̀? 29 years old. Wọ́n ní wọ́n bá ₦5 million nínú account. Ṣe bówó yìí náà ni? Ah, Wọ́n sì kà fún wa nínú tíra yàwó maliki yamatu láàmàlú wàlà wàlàdún wàlà àbùkà wàlà òmì wàlà nasabu. Ọjọ́ tó wò ní wúlò. Afẹ́ gun mọ́tò, afẹ́ kọ́lé, afẹ́ gun mọ́tò, afẹ́ kọ́lé. Kí ni èrè mọ́tò? Gbogbo owó yẹn náà ní sí, kí ni èrè rẹ̀ fún? Kí ni èrè rẹ̀ fún Abdulrahman? Kí ni èrè rẹ̀ fún? Kọlù kan wọlé lásán ń já ni o. Kí ni èrè rẹ̀ fún? Ó bá tá a bá fẹ́ pè wọlé, bisimilayi, ẹ̀jẹ̀ àgbà.